Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ ní gbogbo àkókò tí ohùn mi bá dọ́dọ̀ yín àti ibikíbi tẹ́ ẹ ti ń gbọ́ mi. Ẹ jọ̀ọ́, mo fẹ́ kẹ́ bá mi share fídíò yìí kó kan bàbá tó sọ̀rọ̀ nínú fídíò yìí lára. Mo mọ̀ pé gbogbo wa la ti gbọ́ àwọn ọ̀rọ̀ kòbákùngbé tí wọ́n sọ. Mo fẹ́ ká gbọ́ kí n tó wá fi gbólóhùn méjì ránṣẹ́ sí bàbá yìí. Kẹ́ bá mi share kó dọ́dọ̀ wọn. Ẹ ṣé, mo dúpẹ́.
Lẹ́kọ̀ọ́ bá sí àkíní kọ́kọ́ kọ́kọ́ Sunday Igboho náà ọgọ̀ pẹ̀lú ọ̀tọ̀ lọ́sọ nílé Ifẹ̀, ọgọ̀ gidi gan. Aláàfin ọ̀ládé, ọmọ ládé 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 adé Aláàfin adéwo ní bẹ lórí bàbá ẹ̀ tẹ́gbà fáláàfin Sunday. Ah, Ìgbòho, mo sì nífẹ̀ẹ́ rẹ tó ní tó ń ṣe yìí oh, tí bá mi bá ti lóun yọnu, á yọnu sí ọlọ́yọ̀. Àmọ́ bá mi bá dákẹ́ tó lóun ò yọnu tó sì ń wọ ọ̀ràn á sì hàn ebi kò lójú ogun ni kí gbogbo tó gbójú lé ó sì wọ́n dùn lára rẹ ọ̀tá àbùkù wọ́n ní mú fọ ẹnìkan pé ẹ ọ apologize lórí ìfìlẹ̀ irọ́ o. Tó o bá dé àfin táláàfin ò bá bínú tó fi ọ́lẹ̀ á fi ọ́lẹ̀ kódà kọjá pé àfin mi ló ti lọ sọ̀rọ̀ àní kàkún. Kódà kó dé àfin mi tó jẹ́ pé ló ti sọ tó sọ àní kàkún. Àmọ́ lọ́dọ̀ ẹni tí lọ́dọ̀ ọmọ ẹrú ọ̀ní bẹ́ẹ̀ ọmọ Yorùbá ni ebi ròdù àwọn pẹ́ra wọn ọ̀yọ́ ń bẹ́ẹ̀ ọmọ Oòduà ni à ń bẹ́ẹ̀ ọmọ ẹrú ni wọ́n jí ọ̀tún wáyé mọ́ láyà tá a bá ń sọ fún yín pé ẹ̀ta ọ̀ní ní ẹ̀ta anú tí ń bẹ lára ọ̀ní kàmẹ́lọ̀ lọ́ní tẹ́ ń wò yẹn ẹ̀ tí mọ̀ dáadáa kàmẹ́lọ̀ gidi lọ́ní tẹ́ ní gbogbo. Kò yẹ Sunday Igboho, Sunday Igboho. Ah, èyí ṣe oògùn náà ló pọ̀ tó báyìí, àbí owó náà lọ́pọ̀ tó báyìí, àbí mímọ́ àyàn náà lọ́pọ̀ tó báyìí? Sunday Igboho ọwọ́ alánú gbà ó, ọlánú gbà ó. Ó ní Aláàfin ọ̀ládé ládé ládé adé bàbá tá bàbá rẹ adé wo ní bẹ lórí bàbá rẹ tó ń gbà fáláàfin fadé tí ń bẹ lórí bàbá ẹ tó ń gbà fáláàfin Ọ̀yọ́. Ọmọ gọ o, ó gọgán o. Àwọn ṣé oògùn ẹ̀rọ ń tàbọ̀ kọ́mọ́rìyà ẹ̀rọ kìíní kan tọ́ àà ọjọ́ kọjá bí téèyàn mọ téèyàn ti mọ ṣe gànàgànà. Àwọn tó níbọ̀ tó lè kanná tó ní agbára wọn tó ju ọ̀nà gbogbo ọ̀nà wọ́n ń gbẹ́nu ọ̀dọ́ wọn dákẹ́ jẹ́jẹ́jẹ́. Agbára wo ni kí ni agbára wo ni agbára wo ni àwọn tó àwọn ẹbí ọ̀dọ́ agbára ó ní gbogbo nǹkan bọ̀tẹ̀ àwa ní tí ń bẹ lọ́wọ́ tiwa. Àwa ní ká sí ọ̀dọ́gun ká bomi pa náà kí gbogbo tó gbójúlé nǹkan mọ́dún ń bẹ lọ́wọ́ tiwa. À á sì ọ̀dọ́gun gbogbo gbogbo á sì ọ̀dọ́ fi wọ ibi tí ogun tó lọ á sì bomi pa náà àníkì tí gbogbo tó gbójúlé tí ò ní dún. Àwọn afa láwọn tí àwọn tó ń jánu sí àwọn afa ni ọ lọ. Ó ṣe mẹ́dọ̀ lọ́sẹ̀ mẹ́dọ̀ kí ló ń gbé tó ń gbé kí ló ní kí ni tó ń gbé tó ń gbé. Wàá dé ọ ọ ọ ànífìyí má pọ̀ o. Ọ yẹ ní gbogbo kò yẹ Sunday Igboho, Sunday Igboho. Ah, èyí ṣe oògùn náà ló pọ̀ tó báyìí, àbí owó náà lọ́pọ̀ tó báyìí, àbí mímọ́ àyàn náà lọ́pọ̀ tó báyìí? Sunday Igboho.
Gbogbo wa náà la ti gbọ́ ọ̀rọ̀ tí arákùnrin yìí sọ nípa ohun tó fi ránṣẹ́ pé ká bá òun fi ránṣẹ́ sí Sunday Igboho. Bàbá yìí, èsì ọ̀rọ̀ mi fún yín ni wípé ṣé ẹ mọ̀ pé àwọn Yorùbá sọ wípé ẹ pàdé àgbà lọ́nà ẹni kó yá yín lọ́pọlọ. Ṣé ẹ mọ̀ bóyá dìdìrìn làgbà yẹn ṣe dàgbà? Ẹ mọ̀ rú àgbà, ẹ mọ̀ bó ṣe ṣe kékeré, ẹ mọ̀ bóyá orí burúkú ló ṣe dàgbà. Ìwà ọ̀rọ̀ tẹ́ ẹ sọ yìí nìsín, ọ̀rọ̀ aláìnílàákàyè ni, ọ̀rọ̀ aláìlórí pípé, aláìlọ́pọlọ ni. Nítorí pé èèyàn kí oríkì ẹ̀ lásán, ó ṣe wá di ogun, ó di ọ̀tẹ̀, ìlara hàn lára yín. Mo mú point méjì nú ọ̀rọ̀ yín. Number one, ẹni pé tí Sunday bá wá sọ́dọ̀ Aláàfin, tí Aláàfin bá dáríjì Sunday, síbẹ̀síbẹ̀ náà ẹ̀ sì máa ránró. Ẹ wá tún sọ pé ẹ lágbára láti tẹ̀lé dógun, láti tàn án dé ogun, kẹ́ẹ̀dẹ̀ padà lẹ́yìn ẹ̀, gbogbo nǹkan tó ní kẹ́ẹ̀dẹ̀ bàjẹ́ lọ́wọ́ ẹ̀, kẹ́ẹ̀dẹ̀ wá fà láwọn tó jánu sí lọ́wọ́. Ẹ mọ̀ pé ìwà ìkà nìyẹn. Ńgbà tẹ́ ẹ mọ̀ pé ẹ nírú agbára yìí, kí ló dé tẹ̀yin ò fúnra ara yín dojú ìjà kọ àwọn ọ̀tá tán dojú ìjà kọ yín? Ọmọ ọlọ́mọ là ń ránṣẹ́ dé tòrutòru. Ẹ ní làákàyè, òpònú ni yín. Ẹ ní làákàyè, ẹ mọ̀rọ̀ sọ, ẹ kàn bọ́ sórí afẹ́fẹ́, ẹ kàn ń lanu gbàù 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 gbàù. Kí la gbé, kí lẹ jù, kí ló ṣẹlẹ̀? Ẹ tún wá fọ èdè àgọ̀ lẹ́nu.
Ẹni pé nǹkan tó bí yín nínú ni pé Sunday lọ kí oríkì ẹ̀ níwájú ọmọ ẹrú. Ẹ̀yin gangan lọmọ ẹrú. Tá a bá wádìí yín lọ, ẹ̀ níran ìran bàrìbálẹ̀ ti wá. Ẹ lè ti gbọ́ Yorùbá, ẹ lè dàgbà kẹ́ ẹ gbọ́ Yorùbá, kí bàbá yín sọ pé Yorùbá ni yín, ṣùgbọ́n a bá wá ìpìlẹ̀ yín lọ, a rí i pé inú bàrùbálẹ̀ ti jáde. Ẹ̀yin ọmọ atoko wa balẹ̀ jẹ́, ẹ̀yin ọmọ ìrankíran tẹ́ fẹ́ dalẹ̀ Yorùbá rú. Sunday Igboho, ó ti rí báyìí, Ọlọ́run ti fojú ọ̀tá àwọn ẹ̀. Ọlọ́run bá ti fojú ọ̀tá ẹni wọn ni kò lè pani mọ́. Ibi tá a máa ti mọ̀ pé ẹ̀ kì í ṣara wa ni pé kẹ́ ẹ máa pe Ọ̀ọ̀ni Ọ̀nìrìṣà, olórí ládéládé, kẹ́ ẹ máa pè ní ọmọ ẹrú. Dájúdájú ẹ kì í ṣọmọ Yorùbá, ẹ kì í ṣe ìran wa. Ìran burúkú lẹ́yìn ti jáde, ẹ̀ ń ṣèran gidi, ẹ̀ ń ṣèran wa. Ọ̀ràn yín wá láti dárín wa rú ni. Ọlọ́run dẹ̀ máa jù yín lọ, Ọlọ́run máa gbàgbára lọ́wọ́ yín. Ẹ̀yin olórí burúkú, ìran Usman Dan Fodio, aláìnílàákàyè lórí, òpònú àgbàlagbà. Ṣé bọ́n ṣe ń sọ̀rọ̀ nìyẹn? Kẹ máa podidi ọba aláyé, ọba tó wà lórí ìtẹ́, kẹ máa fẹnu ṣátà ẹ̀, kẹ máa sọ̀rọ̀ sí ṣàkàṣàkà. Ẹ ní làákàyè, làákàyè sọnù lọ́pọlọ yín. Ẹ̀yin ọ̀dẹ̀ òpònú amúmimùràwé afọ́fúngbẹ̀mù ọ̀dẹ̀. Ẹ bá mi ṣe ẹ̀kọ́ kan òpònú ẹ̀ lára.